Nation, jọ̀wọ́ o Olúwa, ràn wá ní Ilẹ̀ wa, ilẹ̀ wa, Yorùbá Nation, ó dára, ó lẹ́wà, ilẹ̀ òmìnira. Kò síbikíbi tí a lè wà lórílẹ̀ ayé tí a lè gbàgbé Yorùbá Nation. Jọ̀wọ́ o Olúwa, mú wa dé ibẹ̀, tọmọtọmọ, tọkọtọkọ, tayátayá wa, kí gbogbo ayé lè mọ̀ wípé ilẹ̀ tiwa ni. Àwa yóò dé Yorùbá Nation. Jọ̀wọ́ o Olúwa, ràn wá ní ọwọ́ láti gba ara wa nínú ìnira. Kò sọ́gbọ́n kọ́gbọ́n tí Nàìjíríà fi lè tàn wá jẹ. Àwa yóò dé Yorùbá Nation. Ilẹ̀ wa, ilẹ̀ wa, Yorùbá Nation, ó dára, ó lẹ́wà, ilẹ̀ òmìnira. Kò síbikíbi tí a lè wà lórílẹ̀ ayé tí a lè gbàgbé Yorùbá Nation. Jọ̀wọ́ o Olúwa, mú wa dé ibẹ̀, tọmọtọmọ, tọkọtọkọ, tayátayá wa, kí gbogbo ayé lè mọ̀ wípé ilẹ̀ tiwa ni. Àwa yóò dé Yorùbá Nation. Jọ̀wọ́ o Olúwa, ràn wá ní ọwọ́ láti gba ara wa nínú ìnira. Kò sọ́gbọ́n kọ́gbọ́n tí Nàìjíríà fi lè tàn wá jẹ. Àwa yóò dé Yorùbá Nation. Ilẹ̀ Yorùbá, ilẹ̀ òmìnira, èmi kò jẹ́ gbàgbé rẹ̀. Èmi yóò máa sọ nípa ògo rẹ̀, mo fojú sọ́nà sí ilẹ̀ mi. Oh my land, Yorùbá Nation, I will always cherish you. I will always fight for your glory. I look forward to you, my land. Yorùbá Nation now, now. Ilẹ̀ Yorùbá, ilẹ̀ òmìnira, èmi kò jẹ́ gbàgbé rẹ̀. Èmi yóò máa sọ nípa ògo rẹ̀, mo fojú sọ́nà sí ilẹ̀ mi. Oh my land, Yorùbá Nation, I will always cherish you. I will always fight for your glory. I look forward to you, my land.
Kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjìrè káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé níbi yòówù tí ẹ ti ń wò mí ní àṣálẹ̀ yìí. Ẹ kú dédé àsìkò yìí, ṣàlàáfíà làwà wọlé ńkọ́. Ọlọ́run àánú yóò máa gbàdúrà wa, ọba tó láyé àti ọ̀run kò ní dójú àdúrà tiwa. Mo kí yín káàbọ̀ sí orí ètò ti àṣálẹ̀ yìí. Ẹ má bínú pé ó pẹ́ mi díẹ̀ kí n tó gbé orí wọlé. Kó bá dáa náà ni, kó bá lè dáa náà ni gbogbo ohun tá à ń bá káàkiri. Àwọn kan ní alias kí là ń bá kiri, kó bá dáa náà ni à ń bá kiri. Ṣùgbọ́n ní agbára Ọlọ́run ọba tó ní ayé àti ọ̀run, gbogbo ibi tí a rokun oore sí, ibi tí a rokun oore sí, ibi tí a fẹ́ kó dáa dé, lágbára Ọlọ́run ọba aláyé àti ọ̀run, ọba tó ní kí ohun gbogbo máa wà tó máa wà, ọba tó ní kó máa lọ tó máa lọ, ní agbára Ọlọ́run Elédùmarè, gbogbo ẹ̀ ó máa júṣe fún gbogbo wa pátápátá, àti ẹ̀yin àti èmi àti ọmọdé àti àgbà, gbogbo wa náà ni ó máa júṣe fún ní àṣẹ ti Elédùmarè. Mo kì í káàbọ̀ pé ẹ ṣeun, ẹ kú ìfaradà mi. Gẹ́gẹ́ bí mo ṣe sọ ní alẹ́ àná, àwọn nǹkan wà tí a máa mú ṣe ní pápápá ní àṣálẹ́ yìí kí ohun gbogbo bá lè lọ bó ṣe yẹ kó lọ. Ní àṣẹ ti Elédùà, ọba tó láyé àti ọ̀run, Ọlọ́run gbogbo ẹ̀dá ènìyàn yóò jẹ́ kó lọ bá a ṣe fẹ́ kó lọ ní àṣẹ ti Èdùmàrè. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti ń darapọ̀ mọ́ mi pé ẹ kú dédé àsìkò yìí. Mo bẹ̀ yín, mo rọ̀ yín, gbogbo ẹ̀yin tí ẹ ní àgbọn yín nítòsí, ẹ bá mi mú wọlé. Ẹ̀yin tí ẹ bá ní àgbọn, ẹ bu omi sí ọ̀dọ̀. Tí ẹ bá máa bu omi yẹn sọ́dọ̀, ẹ bù sínú nǹkan funfun, kó má ní pupa nínú, kó dẹ̀ má ní dúdú nínú. Nǹkan funfun ló dáa jù. Ṣùgbọ́n tí ẹ bá rí funfun, ẹ lè lo any bright colour láti bu omi sọ́dọ̀. Nítorí pé ní àṣẹ tí Ọlọ́run Bàbá, tí Ọlọ́run Ọmọ, tí Ọlọ́run Mímọ́, alẹ́ yìí a máa rí ayọ̀ mú lọlé, a máa rí ìbùkún mú lọlé, a máa rí àánú gbà. Ṣùgbọ́n kí n tó máa tẹ̀síwájú, ẹ jẹ́ agbóhùn bàbá wa Blackman Akib Karim ní ráńpẹ́.
Yorùbá dórí òkè lókè lókè la máa lọ. Yorùbá o, lókè lókè ni. Yorùbá o, lókè lókè ni. Yorùbá o, lókè lókè ni. Lókè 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 la máa máa lọ. Yorùbá o, lókè lókè ni. Yorùbá o, lókè lókè ni. Yorùbá o, lókè lókè ni. Lókè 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 la máa máa lọ.
Yorùbá o, lókè lókè ni.
A ò ní padà sẹ́yìn nílé ayé yìí mọ́ o. Yorùbá o, lókè lókè ni. Yorùbá o, lókè lókè ni. Yorùbá o, lókè lókè ni. A ò ní padà sẹ́yìn mọ́ o nílé ayé wa.
Yorùbá o, lókè lókè ni.
Láṣẹ ti Elédùà, lókèlókè náà ni a máa máa lọ. Kíní ọ̀hún ò yé mi ní àṣálẹ́ yìí nítorí pé mò ń wo ojú òpó méjì ni mò ń wò. Ojú òpó méjèèjì tí mò ń wò, nǹkan tí mò ń rí níbi méjèèjì ó yàtọ̀ síra wọn. Ṣùgbọ́n tí Ọlọ́run bá ń bẹ lẹ́yìn àwa ọmọ Ádámọ̀, Ọlọ́run yóò ṣàánú fún wa. Àwa ọmọ Yorùbá, tí Ọlọ́run aláàánú bá ń bẹ lẹ́yìn wa, ní agbára Ọlọ́run Elédùmarè, Ọlọ́run yóò ṣàánú fún wa. Ọ̀sẹ̀ yìí ó máa jẹ́ ọ̀sẹ̀ tí ó ní agbára gidigidi gidigidi, nítorí pé ní gbogbo ọ̀nà ni Ọlọ́run máa fi dúró tì wá. Ah, that's a bit strange. What happens there? I don't know if you guys can still see me. Yes. Akib yẹn wrong bẹ́ẹ̀ ṣe spell yẹ o, bàbá ò láì kan máa kọ orúkọ àwọn bẹ́ẹ̀ yẹn o. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ Ọlọ́run yóò dúró tì wá ní àṣẹ ti Ọlọ́run Bàbá, ti Ọlọ́run Ọmọ àti ti Ọlọ́run Mímọ́. Mo kí ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa, máa fún àwọn èèyàn díẹ̀ láyè láti wọlé díẹ̀ sí i kí a tó tẹ̀síwájú, nítorí pé mo fẹ́ kí ó jẹ́ èèyàn bíi 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12 ni ó máa darapọ̀ láti bá mi ṣe iṣẹ́ ìní ráńpẹ́ lálẹ́ yìí. Tí Ọlọ́run bá dé wà lẹ́yìn ọmọ Yorùbá lótìtọ́ àti lódodo, iṣẹ́ yìí yóò ṣeé ṣe fún wa. A rí ṣe láyọ̀ àti àlàáfíà. Tá bá dẹ̀ rí ṣe náà, a rí èsì tó dára níbẹ̀.
ní àṣẹ ti Elédùmarè. Lẹ́ẹ̀kan sí i, mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti wọlé pẹ̀lú mi. Odùatidé, Ibrahim Bello, Tẹ́rẹ̀ Ọmọ Aládé, Happy Rasheed, Afil Bọ̀bọ̀, Bọ́lá Àgbájé, Adé Thomas, Wasiu Taiwo, Judy Coker, Emmanuel Akínmọ́ládùn, Starcap àti àwọn èèyàn mi ní apá kejì, Olúwaṣeun Arówólò, Ali Matt, Tèmi Tèmítọ́pẹ́, Fúnbọ̀ Òkúnnáwọ̀, ẹ káàbọ̀. Mo kì í pé ẹ ṣeun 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 ṣeun. Ọlọ́run àánú yóò di gbogbo wa mú ní àṣẹ ti Elédùmarè. Ọlọ́run yóò di gbogbo wa mú ní àṣẹ ti Elédùmarè. Ojú òde ní ti ẹnìkọ̀ọ̀kan nínú gbogbo wa. Àánú ni a ó máa rí gbà ní ojoojúmọ́. Kò ń dùn kó pọ̀, nítorí pé ọ̀pọ̀ lápè díẹ̀ láyàn ni Ọlọ́run sọ. Ọlájíre Kòkà, ẹ kú dédé àsìkò yìí. Mo kí i pé Ọlọ́run yóò gbà fún wa ní àṣálẹ́ yìí. Gbogbo èròǹgbà ọkàn wa ní dáradára ni yóò ṣeé ṣe. The thing, I think some people are reporting the program is dropping sharply. I don't know why it's dropping so badly, but it doesn't matter. Adeleke Balogun, yes, it's good to see our daddy saying something about Yoruba people, Yoruba Nation, Yoruba sovereignty. Ọlọ́run yóò gbà fún gbogbo wa ní àṣẹ ti Elédùmarè. Let's try and counter what is happening on YouTube because the figure is dropping rapidly, sharply. It will just drop sharply. I don't know if you guys notice it, but on my system here, I can see some few things are not right. But it doesn't matter. Mo sọ fún yín pé nígbà tí wọ́n fẹ́ kó àwọn kan lọ jagun bì kan, kí ló ṣẹlẹ̀? Wọ́n ní kàn fi ẹnu lá omi ni. Charles Adu, bàbá mi, ọwọ́ méjì lókè fún ẹ̀yin gangan ní o. Ẹ kú ètò ìlú. Ẹ jọ̀ọ́, rally 9th of June yẹn, ẹ bá pèrò sọ́kọ̀ dáadáa. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Amẹ́ríkà, ẹ jọ̀ọ́, ní Washington DC, there is a big rally there that I want to please plead with every one of us, especially the people in America. Please book your flights now if you can't travel by road, and try as much as possible to be a partaker of this program. Be a partaker of it. The thing has dropped down again sharply. But bí mo ṣe sọ, ìyẹn kọ́ ni ó pàtàkì ní alẹ́ yìí. Gbogbo ẹ̀yin tí ẹ ní àgbọn yín lọ́wọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi mú jáde. Ẹ̀yin tí ẹ ní àgbọn, it is not the end of the world. Get a glass of water. Get a glass of water. Ọlọ́run àánú á dẹ̀ ṣàánú fún wa. Ẹ bá get a glass of water yẹn o, ká ṣe ní pápápá. Téèyàn bá pẹ́ lórí mi, èsìkèsì máa ń bá ń bẹ̀ ńgbà míì. Téèyàn bá pẹ́ lórí mi, èsìkèsì máa ń bá ń bẹ̀. Ní ọ̀sẹ̀ yìí, láti ọ̀la lọ, oríṣiríṣi àwọn ètò ni Ọlọ́run ti là sílẹ̀ fún wa gẹ́gẹ́ bí àdúrà ní ṣíṣe, pàápàá jùlọ ní orílẹ̀-èdè ilẹ̀ Oòduà fúnra rẹ̀. Láti ibìkan dé ibìkan la máa máa lọ ní ọ̀sẹ̀ yìí ní agbára Ọlọ́run. Láti ọ̀la òde yìí lọ ni àti máa kò sí ọ̀sẹ̀ kan gbáko ní. Okay, thank you very much, my brother. My name brother. I'm sure we are family. We are family. Oluwadamilare Falujo and Ade Thomas. We are family. Okay, thank you very much for that information. Mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, gbogbo ẹ̀yin tí ẹ bá ní àgbọn lọ́wọ́, at least I need about three or five, three or seven people that has coconut. So for real, if you have coconut, type W on the chat. Type W if you have coconut, type W. If you don't have coconut, type N. If you have water, type N. If you have coconut, type W. And if you don't have coconut and you have water, type N. N for no, not no, just N for November.
Okay, that's good. So I need to get some people that has, God bless you, sir. God bless you, Rotimi Oniboje. God bless you, Afil. God bless you, Wasiu Taiwo. God bless you, my brother, Oluwadamilare. If you have coconut, K Baba, thank you very much for being faithful. I like faithful people. Ibukun Ogunfe Itimi, thank you very much. Adeleke Balogun, thank you very much. I'm looking for more people that has coconut. Olajire Koka, thank you. Faithful. This is what I love about you guys. You're faithful. You want result. By the grace of God, we will get result. Ibrahim Bello, thank you very much for being faithful. Thank you. Thank you. Adegoke Adegbaju, thank you very much. If you don't have coconut, get water, please. Get water, a glass of water. Make sure the glass is, the container doesn't have red. Even red writing on it is not good. Black writing on it is not good. It can be any bright color. Try and avoid black color. Ní àṣẹ ti Elédùmarè, Ọlọ́run yóò fún wa ṣe ní àṣálẹ́. Èèyàn méjì ló wà lórí ètò tó ní. Èmi á jẹ́ ẹnì kẹta. We have enough. At least three coconuts. That is what we need. At least three coconut is what we need. We don't need a lot. If you get seven, it's fantastic. If you get nine, it's super. Should we start the job, the prayer, or should we wait a little bit more and see maybe some people? You know, I said between 8 and 11, but I didn't actually come out until about 12 o'clock, which means I am late myself. Alimat, thank you very much for being faithful. Should we give him another 10 minutes and discuss other things while we're waiting for more people to come, and we'll see whether we have more people with coconut? If you can get 9, it's super fantastic. 3 is acceptable. 7 is acceptable. 9 is super acceptable. So what do you think? Should we give them another 10 minutes, 20 minutes before we do the job so that we can discuss other things? If you want us to give them 20 minutes, say 20 minutes. If you want us to give them 10 minutes before the job, say 10 minutes. Just type 10 or 20 minutes. What do you want us to do? 10 minutes or 20 minutes? 10 minutes. I think we can give them 20 minutes to make sure that we have more coconut in the house. That would be super fantastic if you can. I'm waiting for your response, guys. Should we give them 20 minutes? Type 20. And if you want us to give them 10 minutes, type 10 minutes. Well, I think 20 minutes will be better because it gives people chance to come in. 20 minutes is fantastic. Thank you. Thank you for not being selfish. Even though you have the coconut, you still say 20 minutes. Water, fantastic. Ola Shebikon, thank you very much. I think you guys know the importance of this job. Thank you, Alimat. Thank you very much. So we give them 20 minutes and let's discuss some other few things before everybody comes in. Guys, yesterday I said there will be a lot of trouble starting from today. Don't worry about it. Ẹ láti gbójú ni Adégòkè Adégbájú, ẹ láti gbójú níbẹ̀ nítorí pé anything that will not take us to where we're going, I'm begging you, let us just ignore it. Anything that will not take us to where we're going, that will not help the cause, that will not help what we're doing, you know what? We just have to ignore it. It will be far better for us to ignore. Don't get involved. Don't get involved. Don't get involved. Don't let anybody suck you into any side attraction. You understand? Bí tá ń lọ, ó jìnnà díẹ̀. It will be so shameful that gbogbo ajá tó ń gbóyàn ní títì ni wọ́n jókòó fún ibi tẹ́ ń lọ sí jìnnà. So it's just gonna slow us down and waste time. So therefore, it is not going to be good for us to do that. I'm pleading with you. If we said we shouldn't fight for Muhammad, that Muhammad can fight for himself. Why do you have to fight for me, or fight for you, or fight for the next man, or fight for the next woman? Let the next woman carry his own cross. If he thinks fighting will be better. If God thinks fighting is better, God can smite anybody down when he did anything, when the person is going so wrong. But I remember one song that we Christians used to sing. And I think the song was composed by Baba Fela, grandfather Fela Ransome Kuti, Reverend Ransome Kuti himself, in the early 1900, when he keep going around. Sorry, I've been out all day and I'm tired, but it doesn't matter. This job. Adekunle Adepoju, do you have coconut or water, Uncle K? KP, water or coconut? And please, I need to speak to you because I need to know your movement so that I can do some few magics for you. If you don't have coconut, please get what. Thank you very much. You get water already. Thank you. So, it is very easy for us to get distracted if we don't follow procedures. And it's not a lot of people that we require to get us to where we're going. If you like, abuse my grandfather, it's your problem. If you like, lie. I know some people have been making inquiries about what they can use to smear me. I don't give a damn. If you like, ẹni mo bá yàwó èèyàn kan sùn, fine. Ẹ bá ṣe àti ní mo jẹ́ ọmọ ọlọ́mọ gbé, mo ṣoògùn owó, fine. Even if you said that, fine. Whatever you say, thick skin, thick skin. That is what we need to use to get to where we're going. There have been so many issues brewing among the politicians as a result of some of the things we're going to do, and as a result of some other things that some other people are doing somewhere. I'm not the only one doing things. We will get there, and we get there so easily. I've seen people saying, wọ́n fẹ́ rẹ́pà, wọ́n fẹ́ ra rèké, wọ́n fẹ́ ra ilé, wọ́n fẹ́ ra ilé. Don't get involved in things like that. It's not going to solve our problem. And in most cases, it's scam. I'm not saying in all cases. In most cases. Not in all cases. We can't outgun these idiots that are disturbing us. We can't. I didn't recollect that the children of Israel fired one shot, one arrow, when they were living in Egypt. But still, all the chariots, all the horses, all the guns, all the daggers, all the things they have that was working against them, perish in the sea. So, táwọn alálẹ̀ ilẹ̀, àwọn alálẹ̀ Júù bá lè ṣe bẹ́ẹ̀ fún wọn. I don't see why what our own God cannot do for us. And you can say anything you like. I remember some times ago, I've seen a Jewish program. Wọ́n fa adìyẹ yí orí báyìí, adìyẹ oyè, wọ́n fi yí orí báyìí, tọ́lẹ̀ máa fa orí ẹ̀ tú. I've seen it. I've seen them praying on the rock. They stand in front of the rock and banging their head on the rock. And I've seen people go to Mecca and throw stones on the rock. But all those things is not fetish. Until we do it in Yoruba land, then people will say it's fetish. I don't know what fetish is. Baba Lost Kingdom ní pé ẹ̀jẹ̀ tán fi sí ara lẹ̀kùn ní Egypt, the Passover night, wọ́n ní oògùn ni. You witnessed it in Chicago. Ayola Oluwatosin, God bless you. Thank you very much. Omodele Williams, thank you for joining. If you don't have coconut, get a glass of water. Make sure there is no red on the container of the water, the container you're using for the water. Make sure there's no red and make sure there's no black on the container. And that is what we're going to use to do what we want to do. And by the grace of God, Almighty Jehovah, He Himself will answer our prayer. Elédùmarè, ọba tó ní àṣẹ lórí ohun gbogbo, Á dáhùn àdúrà wa ní àṣálẹ́ yìí. Kò ní dójú àdúrà tiwa, nítorí pé aláàánú ni Ọlọ́run ọba, aláàánú ni Jèhófà wa, ọba tó máa ń ṣàánú ẹ̀dá ni. Nínú àánú ẹ̀, á ṣàánú fún gbogbo wa. Arọ́nà àbáyọ ojú òde ní ti ẹnì kọ̀ọ̀kan nínú gbogbo wa ní àṣẹ ti Elédùmarè. Mo dúpẹ́ lọ́wọ́ ọkùnrin, mo dúpẹ́ lọ́wọ́ obìnrin tó ti darapọ̀ mọ́ wa. So ibi tá à ń lọ ni pé do your best and leave the rest. Ignore any negative things. Anything that is negative, just ignore it. Follow the positive things and let's move. Let's rock and roll. Anything that is negative that will not take us to where we're going, just ignore it. We are going to be better off like that. And not just better off, things will be far better for us. I didn't intentionally start after 12. I was instructed to start after 12. That is why we start the program a little bit after 12. But I want to assure you one thing. Báyìí fẹ́, báyìí kọ̀, ọ̀rọ̀ wa máa dayọ̀. There's a lot of things to be done. There's a lot of things that people will do that will make it easy for us, that will make it convenient for us, that will make our life easier, that will help us a lot. And I want you to just focus on what you're doing. And we'll get there. Regardless of what anybody says. I'm not saying we don't need to do other things. I'm saying we need to do everybody, whatever you know that can jailbreak us, please do it. It will help us a lot. It will make it easy for us. You'll be glad. You ignore anything negative. Because what will negative do for you? But by the time you don't ignore things, you want to carry too many negative energy, I can guarantee you, you're not going to get there. But we, the children of Yoruba, the Omo Yoruba Tata, no matter what happened, we will get there. Nítorí pé àṣẹ Elédùmarè ni. I've done my research here and there. I've asked questions. I've done so much to find out that, are we going to get there with what we're doing? And the answer has always been yes, we will get there. Yes, we will get there. Yes, we will get there. We will get there. So, like I was saying, the best thing you want to do is just try your best and let's continue doing what we're doing. And the good thing about it is that ọpẹ́ lọ̀rọ̀ wa máa já sí at the end of the day. No matter what we do, ọpẹ́ ni ọ̀rọ̀ wa máa já sí at the end of the day. Even if you don't do the job now, And you catch up later on, please try and do it yourself. You can do it later on. As long as you try as much as possible to do it latest by midnight on Sunday night, UK time, Ile Odua time, so that all the other prayer days starting tomorrow to back up this prayer can work very well for us. Because there's so many things going on here and there. I don't know, maybe it's coincidence. I don't know, maybe whatever it is. But we will get there. Nobody can stop us. And ìgbà bíntín díẹ̀ báyìí ló ṣẹ́kù. Ìgbà kékeré báyìí ló kù. Ìgbà tó ṣẹ́kù kò tó 1/10 ìgbà tá a ti bẹ̀rẹ̀ mọ́. I'm not talking about optimistic. I'm talking about reality. With so many things that so many people have done. Etí Ọlọ́run ò di, ọwọ́ rẹ̀ bẹ́ẹ̀ kò sì kúrú láti gbà wá, etí rẹ̀ ò sì di láti gbọ́ àdúrà wa, láti gbóhùn ẹ̀bẹ̀ wa. Our prayer has actually risen up to him. And he has given ways to his own to navigate it in a way that we make it convenient and reasonable for us to get there. I'm going to say it again, and I will keep saying it. Wàhálà díẹ̀ kékeré ló máa ṣẹlẹ̀ nílẹ̀ Oòduà. Not a lot of things like what is happening is not. Whether you buy guns or you don't buy guns. So why wasting your money buying guns? What we need is to beg our fathers, our elders, our leader. Ìgbọ́ràn ó sàn ju ẹbọ lọ. Ìfetísílẹ̀ ó ṣe kí ni? Ẹni tó bá mọ̀ kó bá mi kọ́ sójú òpó. Obedience is so much important in getting to our promised land. Redeemer is not Olùgbàlà o. Ẹ má ta àwọn Yorùbá o. Thank you very much, Baba K. If you said Redeemer stroke Savior is Olùgbàlà, what will you call Olùdáǹdè? Mo mọ̀ pé Olùdáǹdè mi ń bẹ láyé, ń bẹ láyé, ń bẹ láyé. Mo mọ̀ pé Olùdáǹdè mi ń bẹ láyé, ń bẹ láyé síbẹ̀. Thank you very much, my Uncle Charles. It's a word. Why would somebody steal a word? Word is cheap. I keep saying word is cheap. Anybody can say anything. Anybody can say anything. I like it when Google change your typing. Okay, we got about 16 minutes more. Got 16 minutes more. Oluwadamilare, Google has changed what you wrote. He said, ignorant of son.
ju ẹbọ lọ, ìfisílẹ̀ ó sàn ju ọ̀rá àgbò. Oh, God of mercy, I love that. I've read it out too, because you can like and you can go and delete it. Okay, I know everybody is going to get here soon. We keep our eyes on the prize, and the prize is Yoruba Nation. And nobody can take that away from us, because we know what we want, we know what we need, we know where we're going, and we know we're going to get there. Akinwande Sakios. Aderemi Oladipo. Shola Ajak. Ah, Auntie Shola. Auntie Shola. Auntie Shola. I am so sorry. From the bottom of my heart, I am sorry. I hope you find a place to forgive me. I supposed to have called you long time ago. I'm so sorry. If you've actually sincerely accept my apology, please type accepted, Auntie Shola, please, I'm begging you. I hope you find a place in your heart to forgive me. Okay, let me see whether she has. Okay, let me count how many people has coconut now. If you have coconut, type T for Thomas on the chat. Please, we need to know the figure, so don't mislead us. Thank you. We need to know the figure, please. If you try and mislead me on this one, I don't know. I hope your story will not be like that of Sapphira and Ananias. I keep telling you, I am a spiritual person. Two, I got two. If you have coconut, oh, God bless you, my sister. Thank you very much for accepting that. Thank you. Okay, I got three. Where did you get coconut? You said you have it. Okay, you can buy it tomorrow. Yes, as long as you do it before 12 midnight. In 23 hours, 11 minutes time, if you want to buy it tomorrow. But if you get three, it's fantastic. If you get seven, it's super. If you get nine coconut tonight, we're laughing. We're laughing. So at least we got three plus my four. Okay, anybody else? There's somebody else that have coconut now. Not only these three people. I see you, Taiwo. I think you have coconut as well, isn't it? No, you didn't have coconut. Sorry. Okay. Okay, so only those three. Fantastic. We're fine. So maybe 10 more minutes. Wow, you must be full of six pack. You have so much six pack. Okay, if you don't have coconut, you're still going to partake in this as well. And what you need to do for me is get a glass of water. Make sure the glass has got no red and no black color written on it. Make sure it has no black. It is very important that you tell me you have coconut if you really have coconut. If you don't have coconut, please don't say you have coconut so that your story will not become like that of Sapphira and Ananias. Please, it is very, very important that you have the coconut in your hand tonight as we're about to start. Okay, thank you very much. If you don't have coconut, please try, if you can, get a cup of water, a glass cup of water, And let us do what we have to do. Àánú rẹ̀ Olúwa làwa ń tọrọ, rọ̀jò àánú lé wa. Ẹyẹ tí ń fò àtẹ̀rà tìrìnlẹ̀ yan lọ́pọ̀lọpọ̀ àánú o, àánú rẹ̀ bàbá o, àánú rẹ̀ ọmọ, àánú rẹ̀ bàbá wa ọ̀run làwa ń tọrọ lọ́dọ̀ rẹ̀ o. Ẹyẹ tí ń fò àtẹ̀rà tó rinlẹ̀ yọ lọ́pọ̀lọpọ̀. Okay, from the three holes that the coconut has, the three eyes, from the three holes that the coconut has, from the three eyes, one of them is soft. One of the holes, one of the eyes is soft. So you're gonna try and poke that one that is soft and make a hole inside it. Like what I'm doing now, I'm using a scissors. I'm just gonna twist and turn the scissors and it will make a hole in the coconut. I'm making a twist and turn in the coconut and we'll make a hole in the coconut. Make sure the hole is big enough for the water to flow easily. Make sure the hole is big enough. Levinati, can I tell you one thing? If you think this is Christianity, it's a lie. This is pro-Africa. This is pure African. Okay, so you're going to use both hands to hold the coconut and put it in your mouth. But don't do it yet. And drink all the water. Please, when you put the coconut in your mouth, don't take it out until you finish all the water inside. If you take it out before you finish it, please don't drink it again. If you have water, hold your glass of water with your hand. Your thumb must stop the top of the glass, the edge of the glass at the top. These two thumb must touch the top, the rim of the glass cup. These two thumb. Don't deceive yourself. Oh, the eyes of the coconut are not blind. Ojú méjì làgbọ́n ní, ẹyọ kan yòókù ẹnu ni. And when you look at the face of it properly, you will find out that it looks like a mouth. So you hold the coconut, you use your thumb to touch you hold the glass cup with your hand, you use your thumb to touch the rim, the brim, the top round of the glass cup, and you drink the water. Oh yeah.
I'm waiting for you to finish your water or your coconut. And when you finish, we're going to try and continue. Àgọ́ Ọba, kì í ṣe Àgọ́ Àbà. Àgọ́ Ọba. Is there CNS in Agoba? I don't think so. CNS Church in Agoba. Where in Agoba? Okay. So I believe we have all finished our coconut or our water. The next thing we're going to do now is use that mouth to claim Yoruba land in any form of prayer you know how to say. Even if you don't know how to say prayer, because I know men don't know how to pray. It's true. Àgọ́ Ọba, Àgọ́ Ọba. Yes, after finishing the water or after finishing the coconut, water is water is water. So you use your mouth now say this prayer. Yes, Agoba. Yes, Agoba. And they don't, you know, they call it Agoba. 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 Okay, now you use your mouth to pray and claim Yoruba nation. Make sure your feet is touching the ground and make sure you're not crossing your leg. Make sure your feet is touching the ground and make sure you're not crossing your leg. And let's start the prayer for about 1 minute or 2 minutes. Ọlọ́run yẹ àti gbàrà. Elédùmarè, ọba lórí ayé gbogbo. A dúpẹ́ lọ́wọ́ rẹ, a fi ìyìn forúkọ yín. Dúpẹ́ yìí ní Ọlọ́run wa. Ilẹ̀ Yorùbá tá a fẹ́ gbà yìí, Ọlọ́run àánú, nínú ọdún tá a wà yìí, jẹ́ kó tẹ̀ wá lọ́wọ́. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run mímọ́, láìsí ìtàjẹ̀sílẹ̀ púpọ̀ ní ilẹ̀ Yorùbá, jẹ́ kí ilẹ̀ Oòduà kó dúró. Jẹ́ kí ilẹ̀ Yorùbá kó dúró. Yorùbá sovereignty, jẹ́ kó di ohun tí a máa mọ̀. Jẹ́ kó di ohun tí gbogbo àgbáyé máa yọ̀, tán máa bá ilẹ̀ Yorùbá yọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá sovereignty, tí a máa di ilẹ̀ olómìnira, tí a ní rí ogun àjípamọ́, àgbépa, ajínigbé, tí ọmọlúwàbí yóò padà wá sí ilẹ̀ Yorùbá, tí a máa máa gbégbé ìrọ̀rùn àti ìgbé àlàáfíà, tí eku á máa ké bí eku, tí ẹyẹ á máa máa ké bí ẹyẹ nínú ayé wa, ní gbogbo ọ̀nà tí ohun gbogbo yóò máa lọ déédé. Ohun tá a bá gbìn yóò wù lákòókò, kò ní sí ìyàn, kò ní sí olè mọ́, kò ní sí ìpayín keke, kò ní sí wàhálà, kò ní sí rògbòdìyàn ní ilẹ̀ Yorùbá olómìnira èyí tó máa dé láìpẹ́ láì jìnnà kí ọdún yìí tó parí. Ṣe bẹ́ẹ̀ fún wa Olódùmarè, ṣe bẹ́ẹ̀ fún wa Olódùmarè, ṣe bẹ́ẹ̀ fún wa Olódùmarè. Ní gbogbo ọ̀nà jẹ́ á rí ojú rere rẹ, ní gbogbo ọ̀nà jẹ́ á rí ojú rere rẹ. Ẹ̀yin alálẹ̀ Yorùbá, ẹ dìde, ẹ jà fún ọmọ Yorùbá. Ìyà yìí ti pọ̀jù, wàhálà yìí ti pọ̀jù, òṣì yìí ti pọ̀jù, àjálù yìí ti pọ̀jù. Ẹ bá wa tún ilẹ̀ Yorùbá ṣe. Ẹ jẹ́ kí ìrọ̀rùn, àlàáfíà, ìgbọ́ra ẹni yé kó wọ inú ayé àwọn ọmọ Yorùbá. Gbogbo rúdurùdu, gbogbo wàhálà tí ń bẹ nílẹ̀ Yorùbá ní wákàtí yìí, Olódùmarè, fi ọwọ́ agbára rẹ gbá síta fúnra rẹ. Fi ọwọ́ agbára rẹ gbá síta kúrò nílẹ̀ wa. Jẹ́ kílẹ̀ wa kó rójú, jẹ́ kílẹ̀ wa kó ráyè láti òní lọ, láìpẹ́ láì jìnnà, kí ilẹ̀ Yorùbá Kí eku bẹ̀rẹ̀ sí ké bí eku, kí ẹyẹ máa ké bí ẹyẹ, kó má sí ìyàn mọ́, kó má sí ìpayín kékeré mọ́, kó má sí ogun ajínigbé pamọ́. Ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, alihamdulilayi, ọba àánú Olódùmarè, ẹ̀yin la ké pè o. Ẹ̀yin àgbààgbà tí ń bẹ nílẹ̀ Oòduà 16 tó to ilẹ̀ tó mú ilẹ̀ Oòduà dúró, ẹ̀yin àgbààgbà 201 tó mú ilẹ̀ Yorùbá dúró, tó tẹ ilẹ̀ Yorùbá dó, ẹ̀yin la pè ní wákàtí yìí. Ẹ bá wa bẹ̀ Ọlọ́run Olódùmarè tó ṣàánú fún ilẹ̀ Yorùbá o, kí ilẹ̀ Yorùbá bẹ̀rẹ̀ sí rójú o, kí ilẹ̀ Yorùbá kó bẹ̀rẹ̀ sí ráyè o, kó má sí wàhálà mọ́ o, kí ọ̀run kó tún ilẹ̀ Yorùbá ṣe, kí wàhálà má ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá mọ́, kí ọ̀nà kó là fún wa o, kí ọ̀nà kó là fún wa o, kí ọ̀nà kó là fún wa o, ká rí àánú gbà o, ká rí àánú gbà o, kójú kó má ṣe tì wá o, kọ́run kó dìde nínú agbára ẹ̀ kó ṣàánú fún wa, k'Olódùmarè kó dìde nínú agbára ẹ̀ kó ṣàánú fún wa, kó kọjú sí wa, kó ṣe wá lóore. Láìpẹ́ láì jìnnà ká rí pàṣẹ àdúrà yìí, láìpẹ́ láì jìnnà ká rí pàṣẹ àdúrà yìí, láìpẹ́ láì jìnnà ká rí pàṣẹ àdúrà yìí. Àdúrà tá a gbà ní àṣálẹ̀ yìí, a fi agbára ọ̀run a fi dé o, kò gbọ́dọ̀ yí padà. Agbára ọ̀run a fi dé àdúrà àṣálẹ̀ yìí, kò gbọ́dọ̀ yí padà. A fi agbára ọ̀run a fi dé àdúrà yìí, kò gbọ́dọ̀ yí padà. Elédùmarè jẹ́ kó rí bẹ́ẹ̀ o. Ẹ̀yin tó láyé ẹ jẹ́ kó rí bẹ́ẹ̀ o. Ẹ̀yin àgbààgbà tẹ́tẹ́ ilẹ̀ Yorùbá ẹ jẹ́ ó rí bẹ́ẹ̀ o. Ẹ̀yin deities ilẹ̀ Yorùbá ẹ jẹ́ ó rí bẹ́ẹ̀ o. Ẹ̀yin irúnmọlẹ̀ ilẹ̀ Yorùbá ẹ jẹ́ ó rí bẹ́ẹ̀ o. Ọlọ́run àánú, ẹ̀yin ni ọba lórí ohun gbogbo. Ẹ̀yin lẹ ní àṣẹ lórí ohun gbogbo. Ẹ̀yin lẹ mọ̀ ṣe, àwa ò mọ̀ ṣe o. Nítorí pé àṣẹ yín ni pé ká ṣiṣẹ́ ẹ̀ lálẹ́ yìí, a dẹ̀ ti ṣe bá a ṣe fẹ́ ká ṣe. Ní agbára Ọlọ́run Elédùmarè, ẹ jẹ́ kó rí bá a ṣe fẹ́ kó rí o. Bó ṣe fẹ́ bá a ṣe fẹ́ kó rí nínú ọkàn wa lótìtọ́ àti lódodo, bẹ́ẹ̀ ni kẹ́ jẹ́ kó rí o. Bẹ́ẹ̀ ni kẹ́ jẹ́ kó rí o. Àwọn tó gbé àgbọn ìdání, bẹ́ẹ̀ ni kẹ́ jẹ́ kó rí o. Àwọn tó ṣiṣẹ́ omi ní àṣálẹ́ yìí, ẹ jẹ́ ó rí bẹ́ẹ̀ o. Àwọn tó máa ṣe kí aago 12 tó lù láṣálẹ́ yìí, ẹ jẹ́ ó rí bẹ́ẹ̀ bàbá o. Ẹ má kọ àdúrà yìí sí wa nígbà yá o. Ẹ fi àṣẹ sí i, ẹ fi àṣẹ sí i, ẹ jẹ́ kó rí bẹ́ẹ̀, ẹ jẹ́ kó rí bẹ́ẹ̀. Nítorí pé Yorùbá bọ̀ wọ́n ní pẹ́típẹ́tì ní ìwọ àgbo máa ń mọ́rì. Àdúrà tá a gbà fún ilẹ̀ Yorùbá ní àṣálẹ́ yìí, Ọlọ́run bàbá o, Ọlọ́run ọmọ o, Ọlọ́run Elédùmarè, ọba lórí ohun gbogbo, ẹ jẹ́ ó rí bẹ́ẹ̀ o. Ẹ má kọ àdúrà yìí sí wa nígbà yá o. Ẹ ṣé o bàbá, ẹ ṣé o bàbá wa ọ̀run, ẹ ṣé o bàbá wa ọ̀run, ẹ ṣé o. A dúpẹ́ pé ẹ ti gbọ́, a dúpẹ́ pé ẹ ti gbà, a dúpẹ́ pé ẹ ti bá wa ṣe, a dúpẹ́ pé ẹ ti bẹ̀rẹ̀ sí gbé ìgbésẹ̀ lórí pé kí gbogbo ẹ̀ lè bọ́ sí ní ìrọwọ́ ìrọsẹ̀. Títí ayé la máa yìn o, títí ayé la máa gbé yín ga o, títí ayé la máa kọrin ògo yín o. Ẹ ṣé Ọlọ́run tiwa. That is it. Àṣẹ ọ̀run gùn ún. Elédùmarè á bá wa fi àṣẹ sí ní gbogbo ọ̀nà, kò dẹ̀ ní dójú àdúrà tì wá. Baba Dudu, I'm sorry. I supposed to have called you back as well. I saw your message. I'm so sorry. I will try and find time to call you, sir. It is well with you. So that is it tonight. That is the end of the prayer. Ẹ̀yin tí ẹ mú àgbọn dání, ẹ̀yin tí ẹ mú mi àgbọn yẹn, please, no negative things to anybody. No negative things to anybody. It is very important. No negative thought, no negative speech, no negative altercation for the next 24 hours. Please, mo fi ọ̀nà Ọlọ́run bẹ̀ yín o. Ẹ jọ̀ọ́ o, ẹ má sọ̀rọ̀ òdì sí ẹnikẹ́ni o. Ẹ má sọ̀rọ̀ òdì sí ara yín o. Mo fi ọ̀nà Ọlọ́run bẹ̀ yín ni. Nítorí pé ní gbogbo ọ̀nà ni Elédùmarè máa fi gbọ́ tiwa. Ní gbogbo ọ̀nà pátá ni Elédùmarè máa fi gbọ́ tiwa. Ní gbogbo ọ̀nà pátápátá ni Elédùmarè máa fi gbọ́ tiwa. Olúwa ó ṣé o.
Ìgbàrúmọlẹ̀, ẹ ṣé o. Mo sọ pé Ìgbàrúmọlẹ̀ náà ń pè é. Ní gbogbo ọ̀nà pátá nígbà arúmọlẹ̀ máa jẹ́ kó ṣeé ṣe fún wa o. Tójú òní tì yín, tójú òní tì mí o. Tójú òní tì ẹnikẹ́ni nínú wa. Tọ́rọ̀ wa máa dayọ̀ pátápátá. A máa ráàánú gbà. Tógo Ọlọ́run máa farahàn nínú ayé wa o. Ní gbogbo ọ̀nà la dẹ̀ máa fi rọ́nà àbáyọ o. Gbogbo ọ̀nà pátá la fi máa rọ́nà àbáyọ o. Tí à ní dààmú mọ́. Tọ́rọ̀ wa máa lójútùú o nílẹ̀ Yorùbá. Okay, that is the end of the program. That is the end of the prayer. Ní agbára Ọlọ́run, gbogbo wa la máa jẹ́rìí rere sí àdúrà yìí. If I'm in your shoe, màá bẹ̀rẹ̀ sí gbàdúrà fún ara mi gangan fún ara mi. If I'm in your shoe, I will start praying for myself. Because that will make it easy for me. Kọ́lọ́run kó ṣàánú fún mi o. Kọ́lọ́run jẹ́ kí n rọ́nà àbáyọ o. Kọ́lọ́run jẹ́ kó Olódùmarè kó ràn mí lọ́wọ́ o. Kí ilẹ̀ Yorùbá tó ta fẹ́ gbà kó ṣojú ẹ̀mí tèmi o. Kọ́ra ayé mi kó túbọ̀ lójútùú o. Gbogbo rògbòdìyàn tí ń bẹ nínú Yorùbá Nation, kọ́run kó bá tẹ̀rí ẹ̀ bá o. Gbogbo àwọn tó fẹ́ máa yàbàrà, kọ́lọ́run kó mú wọn, kó mẹ́sẹ̀ wọn dúró padà sórí ìlà, kó wọ́n máa lọ bí tá à ń lọ. Ẹ ṣé o, ẹ̀yin èèyàn mi. Àlàáfíà tayọ o. The more you buy my Herbal Remedy, the more you're helping me and helping what I'm using the money for. The more you support me in buying my T-shirt, my jersey, the more you're helping the cause. I don't want to beg for money. That is why I'm doing my business and I'm continuing my business. So if you think it's necessary for you, please buy. If you think when you buy it's going to be hard, please don't buy. The rally, please come. I'm inviting you personally. Whether you have T-shirt or you don't have T-shirt, please come. If you come with T-shirt, fine. If you cannot sincerely afford a T-shirt and you want to come and you want to come with a T-shirt, please ask me for free one. I'll give it to you. But that means you cannot. You can eat the coconut. Coconut àdúrà rere ni. You can eat it if you want to eat it. Coconut àdúrà rere ni. So you can eat it. I'm going to eat mine. I'm going to eat mine. And the good thing about it is that it's very sweet. The water is very sweet. So I will eat mine and I will enjoy it. Some T-shirts are in America already. It will be in Ireland this week. It will be in Toronto this coming week as well. It's in London already. The jersey design will be available from Tuesday. The jersey. Let me show you something, guys. Yoruba people are fantastic people. They are very good people. They know what they're doing. I want you to have a look at this.
What do you see? What do you think? That's how fantastic Yoruba people are. Tony, Sister Tony, let's speak to the lady in Ireland tomorrow. I will make sure I send them to her this week, and then she will try and ship it to you straight away. Thank you, sis. I'm sure you've seen this before. Charles, contact Omoba Adejoke. Omoba Adejoke. Omoba Adejoke. Throughout this week, I will show some unimaginable programs about the prayer continue on various platforms. Yes, I believe you could do that. When you're ordering your top, the jersey, when you're ordering your jersey, please, you need to order from London and tell me where you want to collect it so that we can ship it there for you. The reason being that your name goes at the back of it and the number you want. Your name goes at the back of it and the number you want. So it is very I like the Majasola one. I like the Majasola one. It's very fantastic. Okay, guys, this is the end of the program. I will see you tomorrow. I love you. I will try and come out again tomorrow so that I can, not that I will try, I will be out tomorrow running commentary on some of the prayers that will be coming. I think maybe about 11 o'clock in the morning, 12 o'clock, the prayer will start. God bless you all. Good night. Bye-bye.
Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká jọ jùmọ̀ kọ orin ilẹ̀ Yorùbá, Àwa ni Ògo Adúláwọ̀.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga
Heritage ti dé. Herbal Remedy ló sọ pé àìsàn ní ṣe wá. Ṣọ́múròrò àwọ̀ká pẹ̀lú ẹ̀dá o.
Orí fífọ́ ò dáa.
Máa ń pa wá, ó ṣe kókó fọ́mọkùnrin.
Diabetes ò dáa.
Rúmọlẹ́gùn ò dára, káyé má bá wa jà o.
Àbí o kàlàfíà wo má di fíafíà o. Nílé iṣẹ́ Herbal Remedy ṣe ń fọnrẹ́rì ẹ̀ pé ká tọ́jú ara wa pẹ̀lú àwọn oògùn ìbílẹ̀ tiwantiwa. Egbògi ilẹ̀ Yorùbá pọ́nbélé tó ń ṣiṣẹ́ fáwọn onírúurú àìsàn bíi ẹ̀jẹ̀ ríru, high blood pressure, ìtọ̀ ṣúgà, diabetes, ẹ̀fọ́rí túlù, migraine, àwọ̀ká, arthritis, nárùn, body inching, sọmúlọ́rọ̀ àtẹ̀dá tó dààmú àwọn obìnrin. Yorùbá Natural Herbal Remedy ló lè yanjú ẹ̀. Manpower ọkùnrin làdá tó ń fáwọn ọkùnrin lágbára láti ṣojúṣe wọn lọ́dọ̀ àwọn aya wọn. Ọ̀sẹ̀ àánú náà wà, Mercy Soap, fún gbogbo ẹni tó fẹ́ràn àánú gbà. Herbal Remedy láti iléeṣẹ́ Heritage TV London. Ẹ lè rí àláwọn àdírẹ́sì tó ń kọjá lójú wòran yín yìí tàbí kẹ́ ẹ pè nọ́mbà yìí: +44 7778957893. Iléeṣẹ́ Heritage TV London ló ń pariwo wípé àìsàn àtàrùn onífàgọ́ ara wa ṣe bùgbé o.
Rúmọlẹ́gùn ò dára, káyé má bá wa jà o.